Ayò kí n kúkú ta akútu wà lórí ètò.
2 minutes.
Ẹ mọ̀ pé gbogbo àwọn nǹkan tí pé mo máa ń rántí ń pa yín.
Aláàjì, mi ò jẹ́ yín àti panla.
Ìgbà tí Kí n má parọ́, kí n má jalè, mo rí yín pé ẹ jẹ ìtàn.
Aláàjì, ìgbà tí kí ni? Èmi kọ́ lẹ rí, Aláàjì, ẹ tún ní mo jẹ tán.
Ìtàn tọ́kì.
Ẹ tó fẹ́ tẹ́wọ́ gan, kò tí ì já rẹ̀ rẹ̀, èmi wá jẹ tán tọ́kì, Aláàjì.
Ẹlòmíì ò rò pé ṣé ayé bọ̀bọ̀ tí mo fẹ́ fún lówó rè, àbí ṣé ẹ dúró yín sínú ìwé? Mo sáré yín bìkan tẹ̀ ń jẹ panla àti tẹ̀ràn àti yán.
Aláàjì.
Ọkùnrin lẹ̀ kí sí.
Bóyá ẹ̀ ń wo African Magic, ẹ wá àwọn ẹ̀ tó jọ mí. Èmi ni
Ẹ tó bá wá jọ yín, kò lè lóhùn yín lẹ́nu.
Ibi mo jẹ́, ibi ẹ ṣe wọlé tẹ̀ ń jáde, ibi mo jókòó sínú studio, Aláàjì, ó dẹ̀ yára lé, èmi kọ́ o, èmi kọ́.
Ẹ̀yin kan mo rí.
Èmi kọ́, Ọlọ́run ni.
Ọlọ́ọ̀ni jẹ yán sọlọ ọmọ kì í máa jẹ, kì í máa jẹ yán, kì í jẹ kà, kì í jẹ ọpẹ́ ló ń jẹ rẹ.
Aláàjì, wọn kọ́kọ́ mi yẹn kọ́ wa ni o.
Ẹ̀yin kọ́.
Ọlọ́run ni, èmi kọ́, Ọlọ́run ni.
Ọ̀gá tó ẹ̀yin ará lé, a sọ fún yín pé à ń bọ̀, àsì ní pẹ́ wà láì tàláì.
Wallahi tallahi.
Àpẹ́ ẹlẹ́fẹ́ sọ nǹkan kan fáwọn èèyàn lẹ́ẹ̀kan, ẹ nígbà tẹ́ padà rí ẹni ha ẹ láti ti parí abala àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ padà sọ lórí ètò kó tó di pé a lọ sórí ọ̀rọ̀ Aláàfin àti kó tó padà sórí ọ̀rọ̀ Aláàfin àti ọ̀rọ̀ tá a fẹ́ sọ pọ̀, ọ̀rọ̀ ti àwọn ìjọba àtàláàfin.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ yán ọ̀rọ̀ yẹn téńtéń téńtéń téńtéń.
Aláàjì, ṣe rí tí wọ́n bá ń ṣépè fún yà Mohbad, èpè 50%. Tó bá ń ṣépè fún yà Destiny, bóyá kán ṣépè 200% fún.
Ṣé pé ìyá Mohbad tún ní ọ̀gá?
Ah, ó lè tó jọ̀gá lọ, staff ni ìyá Mohbad, ìyá Destiny Boy.
Torí ńgbà tẹ́lẹ̀ fẹ́ sọ̀rọ̀ yẹn, kò yé mi pé kí lẹ wá tó rí.
Ìyá Destiny Boy, Aláàjì, òbí kọrin kan tó sọ pé ẹ̀tẹ́ bá bọ́mọ wí, ẹ̀yẹ pọ̀ mọ́ lólórí burúkú.
Ẹ̀yẹ pọ̀ mọ́ lólórí burúkú.
Èpè tí a ṣe fọmọ gan.
Ok, àwọn fújì ti padà jí orin yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ok, ìyá Mohbad ò ṣépè fún un?
Ah, ìyá Destiny Boy, èpè tí ó ṣẹ́ fún ọmọ yẹn, kò sí irú ẹ̀ṣẹ̀ tí ọmọ yẹn lè ṣe ìyá ẹ̀ tó.
Ó ṣépè fún Destiny Boy.
Ó ṣépè fún débi pé ọmọ tí ó bí gan, tíyàwó ẹ̀ tọ́jú, ó ṣépè fún àwọn gan.
Ah ah.
So káwọn ọmọ gan kọ́ máa múre ìpínlẹ̀ àti ìyàwó tí ọmọ ti jà. Ẹkún wo ló wá ń sun? Ṣé nípa sọ ní first program? Ẹkún wo ló wá ń sun? Ìwọ náà ló mọ́ ọmọ lọ sọ́dọ̀ onífá láti lọ ṣẹ́fà.
Ṣóun ló mú lọ sílé babaláwo yẹn ni?
Òun ló mú lọ sílé babaláwo pẹ̀lú nǹkan tá a rí tó fẹnu ara ẹ̀ sọ, kì í ṣe pé wọ́n sọ fún wa. Tí Destiny Boy fẹnu ara ẹ̀ sọ, ó mì pé ìwọ gan ló jẹ́ kó ọmọ ẹ kánjú ju nǹkan tí ò yẹ kó ṣe lọ.
Ń bọ̀, ṣé àwọn èèyàn náà gbé kiri pé ó mú lọ, àbóun ló fẹnu ara ẹ̀ sọ?
Ó ló fẹnu ara ẹ̀ sọ, ìyá Destiny Boy ló fẹnu ara ẹ̀ sọ. A lè ṣètò lára
So ọbẹ̀ ẹ̀dú tí wọ́n pariwo yẹn, ìyá Destiny Boy gan ló mọ̀ rí.
Òun ló mọ̀ rí, ló mọ̀ ọmọ lọ síbẹ̀. Torí báwo lọmọ ṣe mọ ẹnìkan tí ènìyàn àmọ́ tọ́jú ọmọ tí wọ́n bá yín tọ́jú ọmọ on your behalf, ó wá ń ṣépè fọmọ wípé tí bá ṣe abẹ́ ló ti jáde, ìgbà kan báyìí ó ṣẹlẹ̀ sí, tòun ó ṣẹlẹ̀ sí. Ẹ pé tó sì ṣe ara sì ti rọ.
Ń bọ̀.
Arọ ti rọ̀ mọ́ kí wàá lẹ́kún tó wá ń sọ.
Ṣé è ṣe pé wọ́n copy voice? Bó o lẹ ṣe mọ̀ pé Destiny ló bá
Aláàjì, kì í ṣe ìwà, kì í ṣe ètù, ó dárúkọ ọmọ ẹ̀ ni.
Ó tún dárúkọ ẹ̀ sínú ẹ̀.
Ó dárúkọ ọmọ ẹ̀ sínú ẹ̀.
Ó ti tán nù.
Gbogbo àwọn tó ń gbọ́ wa náà, wọ́n ti rí fídíò ẹ̀ lórí TikTok.
Ó ti tán. Ó ti tán, ó ti tán.
So kí wàá lẹ́kún tó wá ń sun? Kò nídìí ẹkún, ó kàn jẹ́ pé ẹkún tó ń sun ní ìsìn òní kọ́ lẹ́kún ẹ̀.
Ah.
Ọjọ́ ọ̀la lẹ́kún ẹ̀, torí ọmọ tó yẹ kó tọ́jú ẹ̀ lọ́jọ́ ogbó ló ti ṣépè fún lẹ̀.
Ó ṣépè fún Èpè sì ti jà.
Èpè ti jà. Ayé ìgbà kan náà máa sọ pé èpè kì í jà lóòjọ́, èpè ti ń jà nísìn.
Ìyá rẹ̀ gangan gangan fúnra ẹ̀.
Ìyá Destiny Boy ló fẹ́nu ara ẹ̀ ṣépè fún mi. Káwọn èèyàn sọ pé àwọn onífà kan, òun ló mọ̀ mẹ́ lọ́sọ́dọ̀ onífà, òun ló mọ̀ mẹ́rin.
Ẹ̀rí mo sáà ṣe ha.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ pé yìí ò tiẹ̀ mọ̀ yẹn lẹ́ẹ̀kan lẹ́ ń sọ pé wọ́n àtọ́jú ẹ̀ pé à pé ká blame wọn fún Ó tún wá gbé ṣépè.
Àìmọye òbí tó bẹ́ẹ̀ ni. Àìmọye òbí tó mọ̀ mọ̀ rí pé tó wà ti rí pé.
Bẹ́ẹ̀ bá wo, ó lè jẹ́ pọ́nrọ́ owó kan kan kékeré, kò fún mi lówó kan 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 kékeré.
Àyè tí ó padà já sí náà ni pé bí ọmọ fẹ́ fún un lówó, kò fún un lówó.
Kò tètè fún mi lówó kan.
Ṣépè tó wá ṣẹ́ fún un
Ní òdòwó, ṣé ẹ ní òdòwó fún báyìí?
Àbó owó tó bọ́ ọmọ ti lé, ó wá sọ pé gbogbo ilé tó kọ́, ilé tó ń kọ́ látijọ́ ẹ̀, ó tún ṣépè fún lórí tó máa ń kọ́.
Ilé tó ń kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó sọ̀rọ̀ nípa mọ́tò 40 million.
Ó ní kò ní parí ẹ̀ lé yẹn láyọ̀ rẹ̀.
Ó ní kò ní parí ẹ̀. Bí òbí bá tọ́jú ọmọ gan, tó ń bá tiẹ̀ dàgbà, tó tiẹ̀ ń dé, kọ́mọ tó rántí òbí, ọmọ kọ̀ọ̀kan yóò.
Ṣé ẹ mọ̀ pé normally ká mọ́ gbàgbé níta nítorí ètòjú ọmọ, kì í ṣe pé kó lọ méèkì ẹ̀kọ́ wa mọ̀ kó wá fún wa, káwa kàn máa rí i.
Bá fẹ́ bá a kọ.
Ẹ ẹ̀rọjọ́
Kó da fóònù kí okun yọ lọ́rùn wa ni.
Ẹ̀rọjọ́ tí mọ́mì yín bá yín sọ̀rọ̀ ni nígbà wo irùngbọ̀n yín, ẹ̀rí gbìyànjú rògbà irùngbọ̀n ló yẹ gbá irun ṣe àwa kún irùngbọ̀n dáa, irun torí kún.
Alájẹ máa fi ìbò ara bù mí.
Irun ìbú ara tó ní irùngbọ̀n.
Ìbò ara lẹ̀ ń bù mí.
Ní irùngbọ̀n. Ṣé ẹ rí, mo pick kinní kan láàrin ẹ̀yin àti mọ́mì yín jọ yẹn. Ìjọ náà mo mọ̀ pé kò dáa kí èèyàn ya ọmọ, kò dáa kí èèyàn ya ọmọ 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 kọ́ ọmọ àbọ̀ máa létí lápá.
Alájẹ, kí ló ń jẹ́ kí èèyàn máa létí lápá?
Ah, ok, yín náà wò sí ìtí mọ́mì yín ní kẹ́ ẹ lọ sí yẹn.
Ọmọ kọ́ ló ń yà o.
Iná ẹ máa gbọ́, ṣé ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà inú foundation òbí ló ti wá, torí upbringing ó matter.
Ó má ta, ọmọ kọ́ ní òdèdè yà o.
Ọmọ tó ti tó kọ̀ tó tọ́ nígbà tó kéré, ó ń padà bọ̀ wá fight back tó bá dàgbà.
Alájì, tí máa lọ àbẹ̀tẹ̀ gan, ó tún lójú kan tí mo lè ṣe lábẹ́tẹ̀.
Àlọ́jọ́ tí ẹ sọ fún yín.
Mo lè jókòó lábẹ́tẹ̀ o, ká mọ ó lójú tí mo tún lè ṣe lábẹ́tẹ̀.
Torí mo rò pé kí ni mọ́mì yín rò débi irun gígẹ̀ lásán, wọ́n wá fi klọ́ọ̀sì sí pé àwọn ọmọ bóyá àǹkọ́ náà bí yín, torí àlè sọ bóyá.
Wọ́n sì ní pé nǹkan bàwí. Ǹjẹ́ ṣé ìyá Destiny Boy lè sọ fọmọ pé kò kọjá bàwí? Tẹ́ bá gbọ́ ohun ẹ̀, ẹ rí wípé kò tọ́jú ọmọ.
Ah, cha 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 cha.
Ó tọ́jú ọmọ yín tó wá ń retí lọ́dọ̀ ọmọ ń gbà yẹn, kò dẹ̀ possible. Kí ló dé tó wà ní sùúrù? Ìwọ sùn ló mọ́ ọmọ lọ síbi tó ti lọ ṣe fà.
Wọ́n á sọ̀rọ̀ ra mọ́tò 40 million, ilé kan tó mi ò kúkú gbọ́ kí
Ibẹ̀ láti rí i pé ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n ń ṣe ọmọ lọ́nà tó di pé á bu àwọn ọmọ, ẹ jẹ́ ká bú òbí.
Ẹ wo. Ṣé rí bá a ṣe tọ́ ọmọ ló má ta. Tó o bá ti tọ́ ọmọ yẹn ní kékeré, ẹ títọ́ yẹn ìwà ni o, ká kọ́ ọmọ ní ìwà tó dáa. Ẹ wò nísìn, ọ̀rọ̀ irun tí mọ́mí yìí sọ fún yín, sọ̀rọ̀ chọ́ọ̀chì ní àbúrò mọ́sálásí, ṣé bọ́rọ̀ ẹ̀sìn kọ́?
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ o.
Ọ̀rọ̀ ìwà ọmọlúàbí ni. Àìmọye pásítọ̀ tí ń gẹ pọ́n, àbẹ́rẹ́ pásítọ̀ tí ń gẹ pọ́n.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ wo orí yín, wọ́n mọ̀ pé irun pásítọ̀ mi gan kún ju orí yín lọ. Ṣùgbọ́n mọ̀mọ́ ní tàwọn lọ́dọ̀ ti tàwọn làwọn ń sọ.
táwọn fẹ́ o.
Ẹ lọ gé ẹ rí pé kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wà rọmọ mi yọ mọ fi orí báyìí, bó dẹ̀ sì fi orí yẹn kò sì ní gé.
Ọmọ tó bá ń fi orí yẹn ká bí òbí wò, Alájì.
Ẹ̀ẹ́dọ̀ òbí náà á tún tá a bá ti fẹ́ bú ọmọ yẹn wá ní ẹ wá o, ẹ ò dán, ẹ trace kìíní yẹn padà sísàlẹ̀, báwo náà ṣe tó ń gbà tó wà kékeré. Ọmọ tó wáyé pé ó máa ń gbọ́rọ̀ sóbì ẹ̀ lẹ́nu, àwọn òbí ti fi foundation yẹn lélẹ̀. Kódà kẹfẹ́ lọ ra mọ́tò, kí mọ́mì pé yìí pé mo gbọ́ pọ̀ fẹ́ ra mọ́tò ẹ̀ bẹ́ẹ̀ mọ́ ti rà kò tí tàsíkò ẹ padà ni.
Ọmọ mi ò ní gbọ́ o.
Ah, ọmọ orúkọ, ah, mọ́mì ẹ̀yin gan fún ni ẹ wọ́n ra mọ́tò kẹ̀, ah, ẹ ń bára lójú yín yàrá lẹ́yìn yín ni. Tó ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tá a gbé wá gangan, ọ̀rọ̀ ikú bàbá yèyé.
Ikú bàbá yèyé. Ènìyàn ṣe jẹ́jẹ́, ilé ayé fẹsọ̀.
Mo rí message kan, kò sí kà, kò sí kà.
Ẹ̀ka o, Alájẹ, ẹ̀ka.
Message yẹn ò dùn mọ́ mi nú.
Tó bá jẹ́ àwọn tó dá mi mọ̀ nítorí ayé dá tiẹ̀ mọ̀ ni, àwọn tó dá mi mọ̀ ni, Alájẹ, ẹ̀ka.
Ẹ, àwọn kìíní yẹn line mẹ́rin ni. Ṣé wàá rí line kan bẹ, line ẹyọ kankan bẹ tó ba mẹ́tẹ̀ẹ̀ta yòókù jẹ́ lọ́dọ̀ tèmi.
Àjàó nìyẹn ló bá.
Ẹ, apá kan lọ́ọ̀lì màmá ni ẹ kọ́.
Alájẹ, ẹ̀ka gbogbo ẹ̀. Yes.
Ọdún mo mọ̀ pé wọ́n ṣe mistake fi sí i, mọ̀ máa kà. Bọ̀ mọ̀ pé nínú gbà tí ń kọ́, bọ́yá ọkàn wọn fò ni.
So ẹ sọ pé lọ́lí màmá ń ṣe mistake.
Ẹ kò sí ẹni tí ò lè ṣe mistake náà.
So ẹ lórí rédíò ẹ náà ṣe mistake.
Ó kọ́ mi náà fẹ́, bóyá ó kọ́ mi náà fẹ́, wọ́n ní greetings my handsome son, my.
Oh, Alájẹ mọ kàtẹ́ mọ́. Oh, ibi tẹ́ ẹ kà dé.
Kí n má kà ó.
Ara ti rò mọ́. À ń sọ́ọ̀bù ti wá.
My my My
Oh, lolicious mama. Alájẹ tó wá ní pé wọ́n bú wa ni ẹ ti kà tán.
Àyẹ̀ mọ́ dùn ká, èébú mọ́ dùn ká. Lọ́ní bàbá náà kí gbogbo lé Wọ́n wá náà kí handsome son, handsome son.
Ẹ handsome son ni wọn, àwa.
Ẹ wọ́n lo my handsome son.
Àwọn ọmọ.
Kì í ṣe son náà pé son.
Àwọn ọmọ tí Fẹ́ ṣe mú yẹn gan.
son. Son, son.
Àwa rèé o, àwa là ń ṣe bẹ́ẹ̀.
Wọn ò tiẹ̀ ní kí yín gan.
Àwa Àwa là ń ṣe bẹ́ẹ̀.
Wọn ò ní kí yín gan. Wọ́n wá náà kí gbogbo family member pé ẹ kú ọjọ́ mẹ́ta o.
Pátápátá. Àwa rèé o.
Lọ́lí màmá ní a kí yín pé ká kí yín dáadáa. Wọ́n ní ká tó kí gbogbo ẹ̀yin fans wa lẹ́ẹ̀kan sí i. Ìyá rere ní a kí yín o. Àwa náà dẹ̀ wá lórí ọ̀fẹ́ yẹn, àfi ń kí wọn káàbọ̀ sí abala kejì lórí ètò wa. A kí màmá olóyè rẹpẹtẹ, a kí Queen, a kí Ginger, a kí Precious, a kí màmá tó jẹ́ pé oyè wọn pọ̀, àwa kò nu báàgì kan. Àsọ wọn di màmá olóyè rẹpẹtẹ. God sent ni wọ́n wà láìtàláì aláìtàláì. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan lánàá. Ìgbà tí mo fẹ́ parí ọ̀rọ̀ yẹn, ah, ẹ jẹ́ dẹ́rìn parí wàhálà ìlọlẹ́ máa fọ. Téèyàn bá bí mi léèrè, tó bá jí mi lójú oorun gbà tó ní ìgbà wo bẹ́ẹ̀ ni ayé bọ̀bọ̀, màá ní inú oṣù kẹfà oṣù keje màá dákọ. Lórí màmá wa ń sọ̀rọ̀ ọjọ́ kan bíi last week. Ah, wọ́n kàn rántí bẹ́ẹ̀ de yín ni mo, ah, báwo lẹ tún ṣe rántí bẹ́ẹ̀ de ayé bọ̀bọ̀?
Ṣe rí ẹ̀yin ẹja àti pa lálẹ́ rántí pé mi ń jẹ.
Ìka ìmọ̀ parọ́.
Àtẹran.
Panla tẹ́ mọ́ fún mi yẹn mọ́ wù mí. Ẹ worú ọ̀sán yìí sì tẹ ní kí n má sọ pé ẹ jẹ panla tó ra alẹ́ rẹ̀ tó fẹ́ fún yín lówó.
Ẹ nígbà tí a ní tẹ́ nìkan wò pé ah, mo ti gbé tẹ̀ tí wọ́n ibò tí mo fẹ́ fún ẹ wá ní mo jẹ yán.
Èmi rò pé ẹ jẹ́ ni, èmi rò pé ẹ jẹ́ ni.
Nǹkan kan lónìí.
Ní lọ́lọ́ bàbá ní, ah, wọ́n ló dàbí pé bẹ́ẹ̀dẹ̀ yín wà lára ndì kan kọ́nà bíbá yìí.
Yes.
Mo lóòótọ́ mọ́ ní mo ṣe wà rántí déètì jẹ́ 25 kò February.
Ẹ mọ̀ bu wọn torí pé màmá làwọn.
Ẹ so èmi ń kọ́ ẹranko lèmi.
No, ipò màmá làwọn wò yẹn.
Ìgbà nkíni.
Pé màmá rántí bẹ́ẹ̀ di
Ìyẹn ni pé màmá tó bí mọ́mọ́ gbò bí mọ́.
Yes.
Ẹnẹkẹ́nẹ.
Ẹ̀yin lẹ̀ ń wá DNA kiri.
Ẹnẹkẹ́nẹ. Akílọ́lí màmá pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni. Akíyan,
Abala ẹlẹ́ẹ̀kejì, akímétrọ̀nù wa o, ẹ kúlé lórí ètò. Ọ̀rọ̀ Aláàfin, ikú bàbá yèyé, Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kó bá wa tọ́ bàbá Aláàfin sọ́nà.
Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele.
Ó ti fẹ́ máa lẹ́yìn o.
Èmi kọrin ní alájú.
Orin yín ti ṣiṣẹ́ o, bí ìpẹ́ ẹ̀mọ́ tí mo gbé wá ní o. Ayé gbẹ̀ngbẹ̀ mi ní parọ́ fún yín, bí ìgbà tó jẹ́ pé ẹ̀mọ́ tí mo fẹ́, ọ̀rọ̀ Aláàfin ti ń lẹ́yìn o. Mo dẹ̀ rántí pé ẹ sọ̀rọ̀ yín náà last week ìpè ẹnìkan ṣọ́ra kó mọ governor lẹ́yìn wá dákọ.
Wọ́n lè máa bá gbogbo lọ́balọ́ba jà o, ṣùgbọ́n ká má bá governor Bẹ́ẹ̀.
Ṣé ẹ pé governor lẹ́yìn dákọ? But ibi tọ́rọ̀ tó wá ti wá, federal ni.
Federal ló ti wá.
Ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ yìí, ẹ̀yin kàn kìlọ̀ fún wọn lórí ti governor pé governor ló pọ̀ pàṣẹ fún yín o.
Torí àwọn gómìnà àti president àti senate.
Ẹ máa sọ pé wọ́n jọ
ń jẹun pọ̀ ní alájì.
Ọ̀rọ̀ tí ó wá sí Aláàfin, akí senior prophetess Mama J.
Akí wọn káàbọ̀.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò, prophet wa dáadáa, senior prophetess Mama J. Bákan náà la kí ìyáàfin Monique Akínpẹ̀lú pé ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn káàbọ̀.
Akí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, akí sànù wa Mrs Abraham Ìlọ, Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland, ọmọ jagun láti Libya pẹ̀lú jagun gangan láti Agége, torí àwọn láìkí Agége yẹn kọ́ mọ́ wà ń bí ó kọ́ wọn.
Agége lọ̀gá wa.
Wọ́n náà gbà pé Agége lọ̀gá wà. Bákan náà la kí Mr Moses D1 láti France, Mrs Adébùkọ́lá láti Canada, Alájà Daudu ìyá àdínní wa pẹ̀lú Mrs Ọmọwá, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa kí wọn. Grandma Ọláníyan, àwọn náà ti wọlé láti Houston, Texas. Alájà Animashaun láti United Kingdom, àwọn náà ti dé. A tún máa fi tó ilé tí báwọn bá ṣe wọ. Sàmájà náà ti wà lórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Sànyà Olú, chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
Yóò mọ ọdún Sàmájà pé tán bá lò lọ ni ọ̀yẹ̀ kan fowó báyé yín jẹ́ ni.
Àwọn wọ́n wà ní.
Àmín.
Lọ́lá àtẹwà gbà.
Àmín. Tí Sàmájà ó lò lọ débi pé owó máa máa sàn lẹ́lọ́wọ́ wọn báyìí ni. Torí kò sí bí wọ́n á ṣe gbórin tẹ́ máa ń kọ yẹn tínú wọn ò ní dùn, àti pé kọ́ wọ́n gbà mí, àyà mi ó sì máa já, torí wọn àmọ́ pé Ẹ gbà lẹ́nu mi, ẹ sọ Ẹ gbà lẹ́nu mi, ẹ sọ dùn mí.
Orí ó tẹ̀lé. Ayin, ayin.
Ibi tí mò ń lọ ni pé ẹ kìlọ̀ fàlàáfin pé kán ṣọ́ra, kán má lọ ní iṣu pẹ̀lú governor.
Bẹ́ẹ̀ ni.
Jọ́ kejì tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn tán, lọ̀rọ̀ kan bá tó jáde lọ́yọ̀ọ́, wọ́n ní ó ṣeé ṣe kí Aláàfin kó gbé Ṣèyí Mákindé lọ sílé ẹjọ́ o.
Ìyẹn gan ló ti ẹ̀dùn ju game ṣe bẹ̀rẹ̀.
Pé Ṣèyí Mákindé àti ìjọba, wọ́n tìrìtì Ṣèyí Mákindé lọ́tọ̀, ìjọba lọ́tọ̀. Bó ṣe mo ní ẹ yá, ẹ jẹ́ kó jẹ́ pé ó ṣeé ṣe náà la máa gbọ́. Ẹ má jẹ́ ó ṣeé ṣe o, ẹ má gbé lọ. Jọ́ kejì tọ́rọ̀ yẹn jáde, ẹ̀yin ará ilé, kẹ́ máa wo tẹ́ fẹ́ bá wa dá sí o. Ọ̀rọ̀ Destiny Boy tá a sọ níbẹ̀rẹ̀ nípa ikú ẹ̀, ẹ̀yin tẹ́ bá ní tẹ́ fẹ́ sọ, ẹ lè kó papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tá a gbé wá ń sìn fẹ́yìn tẹ́ sí lábala àkọ́kọ́. Ayé gbẹ̀ngbẹ̀ bí àwọn tí ó yẹ ẹja ẹja gbọ́rọ̀. Yes, kí ni wọ́n
Ebi ẹ̀ pè mí ni mo dáhùn.
Ẹ ìgbé ìdáhùn gbéraga wálẹ̀ ń dáhùn bí wà ní.
Àti màmá ń bẹ lórí ètò.
Torí pé sáà tí wàá ní ìyá tó jẹ́ pé kìnìún lè ṣe àmà gbà ní kìnìún.
Ẹ bá wa kí màmá wa àmàdára ó rẹwà.
Ìgbà kìnìún kìnìún ẹ sì máa fi mọ̀mọ́ halẹ̀ mọ́.
Ibikíbi tó wù tó lè lọ. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú ẹ.
Àmín. Àmín. Kìnìún ẹ wù mí máa nǹkan wà, wọ́n ń pe ẹni yẹn, wọ́n lẹ́ni yẹn ní senior special assistant sí President Bola Ahmed Tinubu
Senior special assistant on media.
lórí media àti publicity. Ẹ tá à ń sọ yìí, wọ́n ló ń jẹ́ Tèmítọ́pẹ́ Àjàyí. Wọ́n dìdì dáko ẹ̀ ni máa yí pé Aláàfin, ó sọ fáláàfin pé Ó ní Aláàfin, ó sọ fáláàfin pé we are no longer in the era of Ọ̀yọ́ Empire.
Ó pè sákìyèsí.
Bó ṣe kọ́lé ìbò nìyẹn. Ó nítorí náà pé kí Aláàfin jọ kí wọ́n try láti jẹ́ pé ìtàn Ọ̀yọ́ Empire yẹn, ó ní àwọn history inú ìwé ni táyé John ni. Ó ní kálàáfin ó padà sí system táyé òde òní. Ẹ ò gbà mọ́ gbọ́rọ̀ yẹn, mo kọ́ ju fóònù lẹ̀. Ó ní kálàáfin kan gbé ìtàn Ọ̀yọ́ Empire John láyé àwọn irúnmọlẹ̀ kankan, pé ìyẹn ó yàtọ̀ sáyé tá a wà yìí. Pé so Àjàyí sọ fún Aláàfin wípé lásìkò tí wọ́n wà yìí o, ó ní gbogbo èmi lọ́ba tó ga jù, èmi mo lágbára jù yẹn, Aláàfin ló máa wà lórí gbogbo àwọn kinní kan yẹn. Ó nínú ìtàn Ọ̀yọ́ Empire tá a kà nù òwe, ó lóun ti yẹn ti lọ. Ó ní we are no longer in the era of Ọ̀yọ́ Empire, Àjàyí wrote. Ó dẹ̀ sọ fún wọn pé kò sáyè kí ẹnìkan fẹ́ dúró nídùú pé òun ló lórí gbogbo ọba o. Ó ní bí wọ́n bá ṣe ń ṣe ń sìn nínú ìlànà ọba àti nínú òṣèlú, ó ní bó bá ṣe wà láyé ìsìn òun nìkan ṣe tẹ̀lé. Ìyẹn ni pé táyé bá ń yí, kábáyé yí. Ẹni tí ò bá fẹ́ báyé yí, kólúwa rẹ̀ ọmọ bàbá ìgbà lọ. Ọ̀rọ̀ yìí ò dùn mọ́ àwọn ọmọ Ọ̀yọ́ kan nu. Bẹ́ẹ̀ la dẹ̀ ráwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n sọ pé, "Ah, bàbá yìí sì kó wa gbọ́rọ̀," torí wọ́n mọ̀ pé tí ò bá sí gbogbo ìwà tí Aláàfin ń wù, irúfẹ́ ọ̀rọ̀ yìí ò ní jáde. Àwọn tó mọ òótọ́ ọ̀rọ̀ nínú àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n rò pé, "Ah, bàbá yìí dẹ̀ jẹ́ kí irú máa yìí, Tèmítọ́pẹ́ Àjàyí, wọ́n dẹ̀ jẹ́ kí irú máa yìí sọ̀rọ̀ sí wa." Máa yẹn ní Ọ̀yọ́ Empire tá a mọ̀ gbọ́ yẹn, kò possible kò jẹ́ pé yẹn lè máa tẹ̀lé ń sìn. Ó ní tẹ́ bá lè fẹ́ máa tẹ̀lé, nǹkan bàjẹ́. Bí ó lẹ́sẹ̀ wá ní ìtàn bóyá 91, bóyá 125 years ago. Ó ti yé yín, láwọn ìgbà táwọn original òrìṣà ń bẹ tẹ́ pé bí kan ní Ọ̀yọ́ kan ló lọ jagun kìnnìkìnnì náà lọ kó Fúlàní kan nìkan pé Tèmítọ́pẹ́ Àjàyí ní ẹjẹ́ àjọ kọ́ ọmọ lùbọ́. Mo wá gbọ́rọ̀ yẹn tán, wọ́n wá tó send fídíò kan sí mi. Wọ́n ní fídíò tán send fún mi, wọ́n náà fẹ́ fi gbé ọ̀rọ̀ tí màá yẹn sọ, wọ́n làwọn fẹ́ fi gbé nídìí ni. Àyè gbẹ̀ngbẹ̀, ìgbà tí màá yẹ fídíò yẹn wò, ó wá jẹ́ fídíò Ọọ̀ni of Ifẹ̀. Kí ni nǹkan tó Ọọ̀ni of Ifẹ̀ wá ṣe nínú fídíò yẹn? Mo fẹ́ àjọ gbọ́.
Ọ̀dà.
Mo fẹ́ àjọ gbọ́, kò gùn náà púpọ̀. Àwọn ọ̀rọ̀ tó sọ ní ká jọ gbọ́.
Bàbá tẹ̀ ń wò yìí, bàbá gbogbo wa ni, bàbá dáadáa ni, bàbá tẹ̀sẹ̀ ẹ̀ dá.
Gbogbo ilẹ̀ Ìbàdàn. Èmi àtàbúrò wọn asúnmọ́ra púpọ̀ ní ìjẹ́ wọn.
Ẹ kákan mú díẹ̀ tá a gbọ́ yẹn, kí lẹ́yìn gbọ́ mẹ́nà?
Bàbá tẹ̀ ń wò yìí, bàbá dáadáa ni.
Bàbá gbogbo wa ni.
Bàbá gbogbo wa ni.
Bàbá dáadáa ni.
Ẹsẹ̀ wọn sì dáa, Ni.
Bàbá tẹ́sẹ̀ wọn sì dáa. Ẹ wo bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe ń relate pẹ̀lú Rashidi Ládọjà. Bàbá ìgbà kan la mọ̀ pé òun Rashidi Ládọjà nígbà tán jẹ́ former governor, bẹ́ẹ̀ tí ń sìn ó ti di pé ọba Rashidi Ládọjà. Ẹ wo bí Ọọ̀ni ṣe ń relate pẹ̀lú wọn. Ó ní bàbá yìí, gbogbo wa fẹ́ akọ. Ọọ̀ni ò ṣe rò pé ipò tàwọn ó ju tOlúbàdàn lọ. Wọ́n ní bàbá tẹ̀ ń wò yìí, bàbá gbogbo wa ni. Ṣé bí Ọọ̀ni tó bá ń fi ní rank position tí Ọọ̀ni ó ju tiwọn lọ, but àwọn ní bàbá gbogbo wa ni o. Ẹ jẹ́ àgbàgbé pé Ọọ̀ni of Ifẹ̀ kan ni mí o. Lóòótọ́ kò sẹ́ni tó lè change pé Ọọ̀ni of Ifẹ̀ ni mí, but bàbá yìí, ah, ṣé àjànàkú wa kọjá pé mo dẹ̀ rí nǹkan kan tó kọjá láìpẹ́ yìí o. But ibi tí ọ̀rọ̀ Ọọ̀ni ẹ̀kọ́ là ń lọ, ibi tá a fẹ́ lọ gangan ni pé ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí Tèmítọ́pẹ́ Àjàyí tó jẹ́ kí náà kì í ṣe senior special assistant lórí media publicity fún Tinubu, ọ̀rọ̀ tó sọ yẹn, ó wá mú mi rántí pé abájọ wọ́n ti fẹ́ mọ gbá game. Wọ́n fi Ṣèyí Tinubu jẹ ọ̀kan lọ́mọ lọ́yọ̀ọ́, kò ju bíi jọ́ karùn-ún àbí bóyá ló tọ́sẹ̀ kan.
Bẹ́ẹ̀, kò tọ́sẹ̀ kan.
Wọ́n tún wá dá padà, wọ́n tún fi jọ̀kan lọ́mọ míì lẹ́kọ̀ọ́, bí ìgbà tí yẹn fi nǹkan kan tara wọn. Ọ̀rọ̀ tí máa yìí sọ, òun la fẹ́ gbé yẹ̀wò, òun la dẹ̀ ti tì síta. Ṣùgbọ́n ẹja fẹsẹ̀ kan, ẹja polówó ọjà.
Àyà.
Tàbá tí a wá dé, ṣé bẹ́ẹ̀ ti jẹyìn àti tọ́kì?
Alájí, ebi ń pa mí, ebi ń po olódodo.
Ẹ lọ jẹun.
Ẹ mọ̀ sọ pé mo jẹ yín àti tọ́kì o.
Ẹ lọ jẹun, ẹ lọ jẹun.
Ebi ń po olódodo.
Ẹ lọ jẹun.
Ẹ fún mi lówó, alájí. Orí rédíò tí ẹ ti béèrè náà lẹ ti fún mi lówó, káwọn sì rí lórí kámẹ́rà.
Mọ́mí yìí ò sí lé.
Àti mọ́mí wà lórí ètò.
Mo ní lọ́ọ̀lì máa bá travel.
Wọn màmá mi bí wọn kán travel gan, a máa ń gbúrò, a máa ń gbúrò ká tó sẹ́kọ̀ wà lórí ètò.
Wọ́n travel. Ṣé ẹ rí fóònù wọn, auto text message ló wà.
Ẹ ọ ẹ ẹ ṣẹ́rí.
Wọ́n ti connect fóònù mọ́ voice mi.
Ẹ bí aṣọ wa ń sọ̀rọ̀ yìí, fóònù yẹn yóò tún yóò connect lọ bá wọn pé ọmọ wọn bẹ lórí ètò.
message nìkan Message nìkan ni wọ́n ṣiṣẹ́ fún.
Yóò text message wọn, alájì, ẹ fi yá àtọmọ lẹ̀.
Ọkùnrin. Nígbà mo ní message lọ́ọ̀lì màmá lẹ́ẹ̀kan, ó dùn mí gan.
Wípé wọ́n kí wa.
Mo wá kà débi my handsome son.
Oh.
Àdó dùn mí.
Oh.
Ó dùn mí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o.
Ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀, iléeṣẹ́ òòyè ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀‐èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀‐èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó ayé gbẹ̀gbẹ̀.
Rájì, ẹ̀kú àgbà, ẹ̀kú àgbà.
Ọ̀rọ̀ rẹ o, ẹ tó sọ lórí ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, rẹpẹtẹ.
Ẹ wálẹ̀ tí ì jẹ ìtẹ̀ ń jẹ iná oúnjẹ náà ni ebó orin lẹ̀ ń jẹ yìí.
Orin sóúnjẹ.
A kí Mrs Títílayọ̀ Òtí káàbọ̀ láti Àkúrẹ́. Àwọn náà ti wọlé sórí ẹlẹ́gbọ̀n àgbà gan ti wọlé.
Akínwọn.
Wọn mo rí mẹ́sẹ̀gì ẹlẹ́gbọ̀n àgbà. Ẹlẹ́gbọ̀n àgbà náà lọ ra, wọ́n náà lọ ra, wọ́n lọ ra ọtí bíà àbí kí wọ́n dàbí góbẹ́gì náà lọ àbí Wọ́n náà lọ ra go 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 àbí go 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 ṣá wọ́n sá sọ̀rọ̀ ra kékeré tó ayé gbẹ̀ngbẹ̀.
Olówó làwọn.
Ẹ jẹ́ àfi òkèlè rúbẹ̀ lórí ọ̀rọ̀ yìí ká fòrò rúbẹ̀ jẹ́sù.
Ọ̀rọ̀ tí ẹ gbé wá lájì, ọ̀rọ̀ Aláàfin tí.
Fẹ́yìn tí ẹ bá ṣẹ̀ wọlé, tí a gbé wá sórí ètò òun ni pé ẹnìkan tó jẹ́ senior special assistant fún Tinubu lórí publicity, ẹni yẹn ló fohùn ránṣẹ́ sí kábíyèsí ikú bàbá yèyé Aláàfin. Ó ní gbogbo àwọn ipò èmi ni mo ju ọba kan lọ tí wọ́n máa ń dù yẹn, ó ní kán gbàgbé ẹ̀ o. Ó ní ìtàn Ọ̀yọ́ empire táyé ìjọ́un, ó ní kí Aláàfin ó gbé tìṣẹ́gbẹ̀ kan, wípé káláàfin ó follow bí wọ́n ṣe ń ṣe láyé òde òní. Ó ní Ọ̀yọ́ empire táyé ìjọ́un ó yàtọ̀ sáyé tá a wà ń sìn, pé nítorí náà kí Aláàfin kan embrace new system tá à ń tẹ̀lé lọ́wọ́lọ́wọ́ báyìí nílànà lọ́balọ́ba ni o àti nídìí òṣèlú. Òwe náà pa bí nǹkan tẹ́ ẹ sọ ìyẹn ni pé tí politician bá sọ fún ẹ pé àwọn fẹ́ bó dẹ́ pé bí tẹ́ ẹ sọ̀rọ̀ nìyẹn jò ní pé ẹnì kan mọ́ tàṣọba Ẹni kó rọ̀ mọ́ díjà.
Ká má ta síjọba.
Ẹni ká má ta síjọba.
Alájì, ní bí ní ọ̀sẹ̀ tó kọjá, bóyá nínú weekend ni, bọ́ lọ́sẹ̀ tó kọjá, lápá ìgbà tí gómìnà tán yan chairman àwọn lọ́balọ́ba tó lọ state tán.
Tó fi bàbá Ládọjà jẹ́.
Gómìnà lọ sí agbègbè kan ní ọ̀nà Ògùn ní Ògbómọ̀ṣọ́.
Ok, sí òun ṣe ibìkan tó pè ní bíi ibi kíní kan àṣà kan báyìí.
Tán lọ ṣe nǹkan kan bẹ̀ tí ọba Ghandi wà ń bẹ̀. Tí ọba Ghandi wà ń bẹ̀.
Kíní kan museum, kíní kan àbí nǹkan kan báyìí.
Mo mọ̀ dájú pé mo mọ̀ dájú pé Gómìnà ò ní fò láti Ìbàdàn dé Ògbómọ̀ṣọ́.
Ẹni pọ́ Ghandi ń tẹ̀lé gọ́vnọ̀ káàkiri báyìí ni. Dandan ni.
Inú Ọ̀yọ́ náà gbà kọjá.
Inú Ọ̀yọ́ ni.
Ó dẹ̀ yẹ kí ọba, ó yẹ káláàfin wà ń bẹ̀ lórí prógráàmù yẹn.
Ó kíní kan park àbí nǹkan.
Bẹ́ẹ̀ ni, Alájì, tá a bá wò lọ́wọ́ bọ́ nígbà tí ọba Lamidi, ọba Akeem Owóadé ti jẹ́, ǹjẹ́ àwọn ọba gan tó wà lágbègbè wọn, mélòó ni wọ́n ti lọ ṣe
Owóadé. Ẹ̀lẹ́mbẹ̀ wọn o.
Ẹlẹ́mbẹ̀ wọn sí láti lọ kí? Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan nípa Ọọ̀ni Ifẹ̀ tí wọ́n sọ nípa Olúbàdàn, ọ̀rọ̀ tí Ọọ̀ni Ifẹ̀ ń sọ, ó dàbí ọ̀rọ̀ awo ni pé tá a bá kì fáwo, àwo kì fún yẹn padà ni.
Àwo kì fún ní padà.
Bí Ọọ̀ni Ifẹ̀ ṣe ta iyì fún Olúbàdàn ní ọjọ́ náà, Aláàjì, kì í wá ṣe Ọọ̀ni tìlú Ìbàdàn nìkan ló máa ta ìyẹn fún Ọọ̀ni padà mọ́ o. Gbogbo ọmọ ìlú Ìbàdàn pátápátá, àtẹ̀tí ìṣọmọ ìlú Ìbàdàn gan, Wọ́n á Nílọ́po ìlọ́po.
Torí inú wọn á dùn. Ta iyì padà fún Ọọ̀ni.
Ó la máa rí pé nígbà tí Ọọ̀ni ń ṣe 10 year anniversary, nínú àwọn ọjọ́ tó ń ṣe 10 year anniversary tí wọ́n invite Olúbàdàn síbẹ̀, nígbà tó fọmọ Olúbàdàn náà jẹ́ oyè, ẹ wò báwọn yẹn ṣe túyáyá táwọn á pọ́n Ọọ̀ni Ifẹ̀ lé. Kì í ṣe torí ọjọ́ orí o, kì í ṣe torí owó, àbí kì í ṣe torí ìtẹ́, ṣùgbọ́n torí pé Ọọ̀ni Ifẹ̀ ti kì fún àwọ Olúbàdàn, Oníbàdàn náà á dá padà nílọ́po ìlọ́po fún wọn ni. Àwọn nǹkan tó yẹ, àwọn nǹkan tí ọba Akeem Owóadé tí wọ́n kọ̀ tí wọ́n ṣe ni. Wọ́n mọ̀ nípa àṣà, ṣùgbọ́n ìṣe ibẹ̀ wọ́n mọ̀.
Akímọ́mì wa Mrs Oyeleye Sherifat Bọ́láńlé, ẹ káàbọ̀ sórí ètò.
Nípa àṣà ni wọ́n sọ, ni wọ́n lecture Aláàfin fún wípé orí tẹ̀tẹ̀ wà ojú orí tẹ gbogbo àwọn lọ́balọ́ba lọ, ìyẹn àwọn àṣà tí wọ́n kọ́ wọn. Ṣùgbọ́n ìṣe ibẹ̀ wọn ò kọ́ wọn dáadáa. Ìṣe ibẹ̀ ni wípé tá a bá kì fáwo, àwo
Àwo kì fún ní padà.
Ó ní ìtàn ṣe nílùú Ìbàdàn pẹ̀lú Olúbàdàn, ó kù díẹ̀ káàtó láti wà lórí àga láti máa náwó fún Olúbàdàn. Ṣùgbọ́n wọ́n lè lọ sí Ìlọrin láti lọ tẹ̀ fún Ẹ̀mí àti Ìlọrin, káwọn náà kàn gbé méjèèjì síra wọn.
Ó dàbí pé kéèyàn tara ilé ẹ̀ ló pọ̀.
Kí wọ́n gbé méjèèjì síra wọn. Ètò wa ṣe ní láàánú ni wípé ìgbà tí gómìnà sọ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta làwọn pè.
Wọ́n sọ ọ́ ni, wọ́n táìpẹ́ o.
Wọ́n type, wọ́n sọ.
Ẹnu ni gómìnà fi sọ.
Tí gómìnà bá ń parọ́, gómìnà ò ní sọ jáde. Aláàfin wọ́n dìbọn ọkùnrin lọ́jọ́ kejì pé gómìnà ò pè àwọn. Wọ́n fi yé wa wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ń parọ́. Aláàfin ò dẹ̀ mọ̀ tó mọ ọ̀rọ̀ yẹn. Mo sọ̀rọ̀ kan bì, Alájì, táwọn ẹ̀ bá wò wípé ẹ tí wàhálà bá ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, gbogbo ilẹ̀ Yorùbá, kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá o. Ètò bá ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ kò dé Awẹ́ gan o, kò dé Akínmọ̀rin o.
Wọ́n ní òṣèlú lẹ̀ Yorùbá.
Kò dé Alájì, kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá o. Ọ̀dọ̀ wọn nìkan náà ni Ọ̀yọ́ owó ní orúkọ wọn náà dẹ̀ nìyẹn, OYO, Ọ̀yọ́, Ọ̀yọ́ owó ní.
Ah, ibi dáàdi ti ṣiṣẹ́ nìyẹn, rédíò.
Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ ó làwọn kámọ̀rọ̀ bẹ́ẹ̀ pé tó bá ṣẹlẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, kí gbogbo ilẹ̀ Yorùbá o, ọ̀dọ̀ wọn ni àwọn náà máa ràn. Nítorí wọ́n ṣe mí lànà ni pé Aláàjì, àtìgbà tí ọba Akeem Owóadé ti débẹ̀, development wo lẹ ti gbé wọ ìlú? Gómìnà mélòó lẹ ti lọ kí tẹ ti lọ connect pẹ̀lú láti gbé development wọ ìlú Ọ̀yọ́?
Ah, ṣé bí nǹkan ṣe ń lọ tán, gómìnà rí ẹ̀ pàtí tí wọ́n kí wọ́n ẹ̀ sáré tó ń lò.
Bẹ́ẹ̀ ni, Kí lẹ ti gbé wọ ìlú Ọ̀yọ́ tó ti mú yàtọ̀ bá ìlú Ọ̀yọ́? Àtìgbà tó bá Ghani ti débẹ̀, àwọn èèyàn ń sọ development tó ti ń wọ ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ti ń sọ ìlú Ọ̀yọ́. Kí ló ń develop lọ́yọ̀ọ́ látìgbà tí ọba Akeem Owóadé ti débẹ̀? Supremacy lẹ́yìn wá. Ṣé pẹ̀lú gbogbo problem tó wà ní Nàìjíríà nípa ọ̀rọ̀ bandit, kò ṣe bandit, supremacy lẹ́yìn wá ń jà fún? Alájì, Yorùbá ló máa ń sọ pé tá a bá fọ́n sínú fèrè, fèrè ń fọ́n
Ní fèrè ń fọn jáde.
Senior special assistant ti Tinubu yìí.
Tinubu. Lórí media and publicity.
Òun kọ́ ló dédé wá sọ̀rọ̀ jáde o. Iṣẹ́ tí wọ́n rán wọn náà wá sọ jáde o. Alájì, ní orí ọ̀rọ̀ olóṣèlú, èyí tí wọ́n rán wọn náà wá sọ jáde o.
Pé N tá a bá ṣe póó póó náà ni ó gbé jáde.
Fọ́n sínú fèrè ní fèrè
Ó yé mi.
Dẹ́ẹ̀dẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́ o.
Kọ́lọ̀ ń jẹ́ kí bàbá yìí gbọ́, kó bá pè wọ́n gan.
Dẹ́ẹ̀dẹ́ wọn ò, torí pé Alájẹ́ máa yẹ ká parọ́ tara wa jẹ́. Ọmọ Ọ̀yọ́ tí yóò bá bínú kó bínú. Orí ìtẹ́ tí ọba Lámídì Adéyẹmí ta fi sílẹ̀, tí ọba Akeem wà ń bẹ lónìí, state tí ń wà lórí ìtẹ́ yẹn.
Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ ó rí bẹ́ẹ̀.
Àwọn yẹn ti ń sọ̀rọ̀ burúkú sí orí ìtẹ́ yẹn tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò aláìtàlá, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tí n bá parọ́, kí ẹnìkan kan post picture ọba Akeem Owóadé ní sórí social media. Kẹ lọ ka àwọn comment wọn wà lábẹ́
Ah, at least tí comment bá ẹ̀kẹ́jà fi wé 100, negative bẹ́ẹ̀ máa tó 75.
Kí la bá lọ, kí la bá bọ̀ tá a máa kọ Aláàfin of Yorùbá la níbo náà ti ń jẹ?
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ.
Ẹ mọ̀ ní Aláàfin lórí gbogbo ọba, níbo ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Kò ní máa ta Ọlọ́run ló bá a.
Níbi tí òṣèlú Nàìjíríà, níbi tí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà sì dé lónìí, níbi tí power dé lónìí Nàìjíríà, chairman local government ó láṣẹ ju Aláàfin lọ.
Ah, tọ́rọ̀ bá dàrú tán yẹn, tó bá délé tí ẹnì kan dàlẹ́ kan tó ṣá, ṣé àmà máa fẹ́ lẹ́nu ju ọba lọ.
Ó máa fẹ́ kó Aláàjì kí Aláàfin Ọ̀wọ́adé kí wọ́n ṣe jẹ́jẹ́. Tó bá dẹ̀ láwọn kan tí wọ́n ń pè wọ́n jókòó pé báyìí ni ibi tí wọ́n ń tì wọ́n lọ, ó kù díẹ̀ káàtó, torí àwọn kan sọ wípé ṣebí gómìnà Ṣèyí Mákindé ó máa tó lọ lẹ́nu ètò kù.
Ah, bí ìgbà tá dẹ́tẹ̀ kò sí tá dẹ́tẹ̀ ò lè ṣe o.
Lẹ́nu ètò kù, wọ́n lè ṣe tí ọba Ọ̀wọ́adé tí wọ́n fẹ́ o. Bẹ́ẹ̀ ni.
Àfi kó jẹ́ jẹ́jẹ́.
Lẹ́nu ètò kù, wọ́n lè ṣe nǹkan tí wọ́n fẹ́.
Gbàmú gbọ́rọ̀ yóò yà mí lẹ́nu.
Táwọn yẹn bá ń rò bóyá ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Aláàfin àná àti ọba Olúbàdàn sí olójẹ́, rárá o.
Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ tipẹ́, ẹ̀ bọ́rọ̀ tí ń bọ̀ tipẹ́.
Tó bá ti ń ṣẹlẹ̀ tí pé Aláàjì tí Aláàfin ọ̀pọ̀ tó bá dìde kí Olúbàdàn ní program yẹn, Olúbàdàn ó dá wọn lóhùn. Olúbàdàn tìbàdàn, wọn ẹ̀ ṣo ní jẹ́, wọn ẹ̀ ṣo ní jẹ̀mọ̀, wọn ẹ̀ ṣo ní jà.
Kò sí tó burú nù.
Wọn à lé supreme tó máa ń lé ní nígbà tán àdírẹ́sì wọn pé Olúbàdàn Yorùbá làwọn ní rárá.
Wọn àwọn kò tiẹ̀ gapá báyìí ni.
Wọ́n ní Ìbàdàn jurisdiction làwọn.
Wọ́n ní Ìbàdàn yẹn gan, àwọn tí ì rí ẹjú tán náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má rope mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí special sí Tinubu tí ó sọ, ó yẹ kí gbogbo ọmọ Ọ̀yọ́ kí wọ́n parapọ̀.
Kán gbé yẹ̀wò.
Kí wọ́n gbé yẹ̀wò, kan sì lọ sáàfin láti lọ bá Aláàfin sọ̀rọ̀ pé kábíyèsí,
Àní tẹ́ o.
Ẹ bá wa tẹ̀ jẹ́jẹ́ o. Bẹ́ẹ̀ ni, kán tẹ̀ jẹ́jẹ́.
Torí pé jẹ́jẹ́ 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 ló láyé.
Aláàjì, kí wọ́n tẹ̀ jẹ́jẹ́ torí pé báwí àkùbáwí ọ̀rọ̀ là ń lọ. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa Aláàfin ó ti ń pọ̀ jù. Ó yẹ kí kábíyèsí kan bá wa tẹ̀ jẹ́jẹ́ torí pé ó nìkan tí mo rí kà nípa ọ̀rọ̀ bàbá Fálànà tí wọ́n sọ pé bàbá Fálànà petition àwọn DSS.
Ok, lórí ikú bàbá Ọ̀yọ́mèsì kan tán ni wọ́n kú.
Lórí bá ṣe ń tọ́jọ́ Bàbá Ọ̀yọ́túnjí.
Ó mọ̀ ní ok. But ẹ wá jẹ́ ká ro kinní kan o.
Chief Ọ̀yọ́túnjí ní láfítà tí wọ́n visit Aláàfin ti ìlú Ọ̀yọ́.
But ẹ dúró o, ṣe rí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, wọ́n láti ronú sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ah, èmi ò
Ó túmọ̀ sí pé bọ́n ṣe náà tọ́jú bàbá yẹn tó jẹ́ kán kú.
Ọ̀rọ̀ ń bẹ́ẹ̀lẹ̀, Aláàjì o.
Àwọn kan máa rò pé bóyá Aláàfin tó burú gan ló ẹ lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ṣe pé àwọn ń gbé ìjà sójú ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ìjà làwọn ń gbé sójú. Ẹlòmíì ò ti máa rò pé àbáláàfin ló ní ká lọ tọ́jú bàbá yẹn.
Aláàjì, ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ti Ìbàdàn ṣẹlẹ̀ tọjọ́ kejì ni mo rí news yẹn. Lórí Sahara Reporter mo ti rí.
Ó dẹ̀ confirm.
Ó dẹ̀ Sahara Reporters confirm ẹ̀ pé baba Falana petition DSS lórí àwọn palace tí wọ́n torture Chief Oyetunji títí di ojú ikú. Alhaji, tí wọ́n bá gbé case dìde, tó bá gbé case dìde, gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tó bá ń gbọ́ wa, ó yẹ kí wọ́n bá Aláàfin sọ̀rọ̀ níbi tá Aláàfin ti ń gbọ́. Bẹ́ẹ̀ ni, ó yẹ kán bá Aláàfin sọ̀rọ̀. Kìí ṣe bórí adé ṣe ń ṣe, kìí ṣe bẹ́ẹ̀ náà ṣe ń tò ó.
Àfikún tẹ jẹ́jẹ́.
Kìí ṣe bórí adé ṣe ń ṣe, kìí ṣe bẹ́ẹ̀ náà ṣe ń tò ó. Wọ́n ti fi yé wa gbangba gbangba wípé kìí ṣe Ọọ̀ni Ifẹ̀ nìkan náà ń bájà, gbogbo ọba pátápátá ni wọ́n ń bájà. Wípé àwọn ló tẹ́ bá fẹ́ fira yẹn pé yìí ní olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, ìjà kọ́ lẹ́ẹ̀fi sọ, kìí ṣèjà lẹ́ẹ̀fi give message fáwọn èèyàn.
Ìwà ni o.
Nínú ìwà yín gan.
Àtàwọn ìgbésẹ̀.
Ìwà àti gbèsè náà, ìwà àti gbèsè tí Ọọ̀ni Ifẹ̀ gbé náà fi olú òun náà ṣe wárìrì fún lónìí.
Ẹ wo bí kábíyèsí ọba Ládọjà bá ṣe ṣe bí àgbàlagbà, wọ́n bi wọ́n léèrè nípa tó ṣẹlẹ̀ ní Ìbàdàn tí Aláàfin ṣe sí wọn yẹn. Bàbá ní nǹkan kan ṣẹlẹ̀. Èmi ò tàbùkù anybody o. Ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ ló jẹ mí lógún.
Ló jẹ mí lógún.
Wọ́n kàn ra kúrò lórí ẹ̀, ẹni pé wọ́n fi àgbà gbé. Iṣẹ́ nìkan rò pé ah.
Tó bá tẹ̀lé pé lóòótọ́ ẹ
Ní táwọn aṣọ nìyẹn pé ah, nkíni ta nírú kílẹ̀ pé kí mọ̀ wá dé àbíkí wọ́n lè ní ta nírú bọ́ àkítọ́ bá jálà fi ń kọ́ kápọ́jẹ́ pẹ́ lómìn ní tí ó sọ nìyẹn. Bọ̀ bàbá yẹn ò fẹ́ kí ẹjọ́ yẹn lọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n wá ní àwọn èèyàn náà rò bẹ́ẹ̀ o, mo pẹ́ dé ni o, àwọn èèyàn sì ti jókòó, nítorí ẹ̀ ń ṣe mí ju ìjà lọ, bí ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ ò ṣe dáa ló nìkan tó jẹ́ mi lógún.
Yóò ṣe dáa. Ihun tó yẹ kí ọba Akeem Owóadé káwọn náà máa lé nìyẹn, bí ọjọ́ ọ̀la ọ̀dọ́ ò ṣe dáa nípìnlẹ̀ ní ìlú Ọ̀yọ́. Nílùú Ọ̀yọ́, ebọn gbé Canada, wọ́n pẹ́ Canada, wọ́n dẹ̀ ṣiṣẹ́ ní Canada. Kí ló dé? Àwọn experience tó ti ní Canada, kí ló dé tí wọ́n lè gbé wá sílùú Ọ̀yọ́ láti wá develop Ọ̀yọ́? Kí wọ́n wá develop Ọ̀yọ́. Àwọn ìjà supremacy, à ń jàjà olórí ọba, à ń jàjà olórí ọba, kò mú nǹkan kan jáde. Ó yẹ kí gbogbo ọba kan fọwọ́sowọ́pọ̀ báwọn apani, àwọn ajínigbé agbénipa bí yóò ṣe dẹ́kun ní gbogbo àgbègbè yìí ni.
Táà ní gbúrú ẹ̀ mọ́.
Táà ní gbúrú ẹ̀ mọ́. Ṣùgbọ́n ìjà supremacy ní Aláàfin Ọ̀yọ́ ń jà. Ṣé kìí ṣe nǹkan tó ń dojú ti ní pé gómìnà Ṣèyí Mákindé, wọ́n gba inú Ọ̀yọ́ kọjá lọ sÓgbómọ̀ṣọ́ láti lọ fún program tó jẹ́ pé ọba Ghandi nìkan ló ń tẹ̀lé wọn kiri.
Ah, ó ń dojú sí ni. Kódà kálàfin mọ́ tẹ̀lé wọn, ó yẹ kán ṣe ẹ̀lẹ́ńbẹ̀hún kábíyèsí kán kọ́kọ́ wọnú ààfin lọ kí wọn.
Ẹ̀lẹ́ńbẹ̀ síbẹ̀. Ká tó máa lọ síbi tá ń lọ.
Ṣe rí kò di àwọn nǹkan wọ̀nyí ò dáa tó.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n lọ, wọ́n sì tún gba abẹ kọjá.
Ẹ rí i pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọn àṣírò pé Ṣọ̀ún làwọn ẹ wọ́n sì ń tẹ̀lé gómìnà káàkiri ṣoṣooṣù ṣoṣooṣù, wọ́n mọ̀ ìyẹn ò dín nǹkan kan kù lára wọn.
Kò ní nǹkan kan kò lára ọba lọ́ba ń jẹ́.
Ṣé ẹ wá sọ pé Ṣèyí Mákindé ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni? Ṣé wọ́n lè torí pé wọ́n ń tẹ̀lé kán wá ní Ṣèyí Mákindé ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́?
Alájí, orí ìtẹ́ Aláàfin kì í ṣe orí ìtẹ́ tó yẹ káwọn èèyàn máa bẹnu àtẹ́lù.
Kò yẹ, kò yẹ.
Orí ìtẹ́ tí gbogbo ẹ̀ mọ̀ pé tó máa ń darúkọ àwọn first class ọba, orí ìtẹ́ Aláàfin ó jẹ́ kan lára wọn. Ṣùgbọ́n wọ́n ti ń jẹ́ kí wọ́n ti ń fi àwọn ayélujára, àwọn social media, wọ́n ti fi ń stain orí ìtẹ́ Aláàfin, wọ́n ti ń rí dípò orí ìtẹ́ Aláàfin. Bí Aláàfin dẹ̀ ṣe ń ṣe, nígbà tó bá yá, àwọn ìjọba ò ní pèyìn sóde tó yẹ kán pèyìn sí mọ́. Ó yẹ k'Aláàfin ti connect. Òun lè fẹ́ ṣe one year anniversary, coronation anniversary, bó lẹ ṣe fẹ́ ṣe? Kí lẹ fẹ́ tọ́ka sí ìpẹ́ tí ń gbé ṣe? Àwọn yóò bá yín tọ́ka sí àwọn negative things, àwọn tẹ́ ẹ ti bá jà.
Nǹkan burúkú dẹ̀ rí, wọn kì í pẹ́ wú jáde.
Àwọn yóò bá yín tọ́ka sí àwọn ọba tẹ́ ẹ ti sọ̀rọ̀ òdì sí. Tọ́ bá ti ṣe one year anniversary, àwọn yóò bá wọn tọ́ka sí ìgbà tẹ́ ẹ sọ fún Ọọ̀ni pé ẹ tó fún ní oyè o, kó lọ withdraw ẹ under 24 hours. Wọn bá yín tọ́ka ẹ̀.
Ọ̀rọ̀ ńlá lẹ tó rán mi létí yẹn, gbogbo àti bó lè sọ fún ọ ni pé.
After tí 24 hours wá kọjá, wọn ará làfin létí pé 24 hours wọ́n ti kọjá.
Àwọn kan gan tó pé wọn ní baba Sàlá Àwọn kan tó ní baba Sàlá ni wọn aláwàdà kẹríkẹrí.
Ẹ lọ lọ agbára yín.
Gbogbo àwọn nǹkan yẹn ò yẹ kó máa ṣẹlẹ̀.
Ìjẹ́sẹ̀ kó máa rí bẹ́ẹ̀.
Kò yẹ kó máa ṣẹlẹ̀ láàrin.
Nígbà tí Ọọ̀ni fẹ́ fìyàn jẹ ọ̀kan lọ́mọ Oòduà, tẹ́yìn wá ń padà fìyàn jẹ ọ̀kan lọ́mọ Yorùbá là.
Nǹkan kan náà méjèèjì.
Ní ọ̀sẹ̀ tí òjò ránṣọ yẹ kí ṣó yẹ kí ó lè máa rí bẹ́ẹ̀ láàrin àwọn lọ́balọ́ba?
Nǹkan kan náà méjèèjì. Nǹkan kan náà ní méjèèjì.
Ọbọ̀ wa adó fi ń yáwọn èèyàn wípé ẹ ìjàlẹ̀ wá jà lórí ìtẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò sí yẹ.
Gbogbo lọ́balọ́ba pátápátá, ó yẹ ká fìmọ̀ ṣọ̀kan ni, torí pé Yorùbá kan náà là ń sọ. Ó yẹ ká fìmọ̀ ṣọ̀kan kan wá bí wọ́n ṣe dẹ́kun ọ̀rọ̀ ajínigbé àtàwọn agbègbè àwọn bandit. Àwọn lọ́balọ́ba gan, wọ́n lè form àwọn vigilante tí wọ́n register wọn lọ́ndà government, tí wọ́n máa ṣọ́ ìlú, táwọn ọbọ̀ sì máa generate owó, táwọn máa sanwó fún wọn. Iṣẹ́ mélòó lẹ́yìn lọ́balọ́ba tó ti create fáwọn ọ̀dọ́? Aláàfin Ọ̀yọ́, kílẹ̀ tí iṣẹ́ wo lẹ̀ ti create fáwọn ọ̀dọ́? Ṣáwọn tá ń gbọ́ pa Ṣàngó dání, tá ń tẹ̀lé wọn, táwọn wọṣọ pupa níṣẹ́ ni? Ìyẹn ni pé kì í yẹn ṣe pé ti create iṣẹ́ fáwọn ọ̀dọ́. Kí lẹ ti ṣe sílùú tó ti develop lùgbà tẹ̀ ti dé?
Ó dẹ̀ ṣe kókó kírun nǹkan yẹn wà.
Kí lẹ ti ṣe sílùú tó ti develop lù?
Ẹ̀yin aráalé, ẹ lè ṣe darapọ̀ mọ́ wa. Ìta ń gbéyẹ̀wò ní ọ̀rọ̀ kan tí kan lára àwọn tí ó jẹ́ senior special assistant fún Tinubu lórí ọ̀rọ̀ media àti publicity, ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí Aláàfin pé kí Aláàfin ó ní kí wọ́n mọ̀ ríra wọn nírìí pé Ọ̀yọ́ ló wà lórí gbogbo ilẹ̀ Yorùbá o. Ó láti wí pé Ọ̀yọ́ empire ó nínú history lásán ònìyẹn wà. Ó ní gbogbo tálàfin bá fẹ́ ṣe, àfi kálàfin yà máa tẹ̀lé ìgbésẹ̀ tuntun níbi bí ayé ṣe rí ń sìn. Ó ní kálàfin mọ́ tẹ̀lé ìtàn Ọ̀yọ́ empire o. Ó nítorí pé yẹn inú history lásán òun ló wà, ìyẹn dẹ̀ ti pẹ́.
Ǹjẹ́ ṣó yẹ kẹ́nìkan máa sọ fún yàn fún odidi Aláàfin pé báyìí nìkan ẹ̀ ṣe máa ṣe?
Àrífín ló yẹ kó jẹ́ fàlàfin.
Àrífín ni.
Fúnrú ọ̀rọ̀ báyìí bọ́ ṣẹ́ ń pé téèyàn bá wà nípò kan tí ò bá ṣọ́ra, àwọn èèyàn rò pé tá a bá sọ̀rọ̀ ẹ̀, wọ́n lè má gbọ́n mọ́. Ẹ jẹ́ káwọn sọ. Tọ́ra àrífín ló yẹ kó jẹ́ pé irú ẹni yẹn ni ó ṣe máa kó Aláàfin.
Ṣùgbọ́n lójú àwọn èèyàn kò dàbí àrífín mọ́, torí wọ́n sọ pé Aláàfin gan ti rí rẹ̀ fín lórí ìtẹ́. Wọ́n sọ pé Aláàfin gan ti rí rẹ̀ fín lórí ìtẹ́ làwọn ṣe ń rí Aláàfin fín. Ǹjẹ́ sẹ́nìkan lè jáde kó sọ fún Ọ̀ọ̀ni lónìí pé kọ́ni mọ́ kọjá ìyá rẹ̀ o?
Ibi ẹnìkan tó sọ fún wọn rí náà ni Aláàfin.
Aláàfin náà ló sọ pé òun fún Ọ̀ọ̀ni ní 24 hours láti withdraw oyè tó fún yàn. Ṣé kìí ṣe pé ìjà lẹ gbé wá sórí ìtẹ́?
Kò dé kó rí bẹ́ẹ̀.
Ẹ tó dẹ̀ kú òun bẹ́ẹ̀ kó tó kú o.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n ní iṣu pẹ̀lú gan, wọ́n ti jọ yanjú ẹ̀, wọ́n ti jọ yanjú ẹ̀ gan ní Aláàfin àná.
Wọ́n ti Wọ́n ti ẹ̀ yanjú ẹ̀ ni, kò ṣe pọ́n yanjú ẹ̀, wọ́n yanjú ẹ̀.
Wọ́n lọ s'Ògbómọ̀ṣọ́. Wọ́n lọ s'Ògbómọ̀ṣọ́, wọ́n lọ sí gbogbo, wọ́n lọ sí everywhere kó tó di pé ọba wàjà.
Wọ́n ti yanjú ẹ̀.
Mo dẹ̀ sọ kankan ní ọ̀sẹ̀ tó kọjá pátá ń ṣètò, mo ní pé ṣé àwọn fọ́tò ọba àná ṣé kò sínú pálásì ààfin ni, ààfin ti Aláàfin ni Ọ̀yọ́? Torí tó bá wà ń bẹ̀, ó yẹ káwọn táwọn náà bá jó, yẹ ká máa rí wípé àwọn ẹni ló wà ń bẹ̀ lánàá. Ìtàn dẹ̀ ṣe àwọn èèyàn ń sọ ní tó bá pẹ́ tó bá yá, fọ́tò tẹ̀yìn náà wà tí ó tẹ̀lé.
Pé kí lèmi náà lè ṣe tó tún máa yàtọ̀ díẹ̀.
Kí ni wọ́n máa sọ nípa yín? Ó yẹ kẹ́ ò pé kí lèmi náà lè ṣe tí ó yàtọ̀ sí tiwọn. Òun lẹ̀ tiẹ̀, òun lẹ̀ ẹ̀ tí ì ṣe kankan yìí. Ìjà lè gbé, ó dà pé ìjà lẹ fẹ́ gbé ní tó fẹ́ fi yàtọ̀ sí tiwọn báyìí. Tó máa wò pé kí làwọn lè ṣe tó fi yàtọ̀ sí tàwọn àwọn ọba àná tó wàjà, ìjà ni, ìjà lẹ́yìn gbé wá. Tó bá tẹ̀ ti di pé Aláàfin ti ń sọ fún gómìnà wípé gómìnà ò pe àwọn sí ìpàdé, tá a rẹ̀ ti ń gbá oyè wípé Aláàfin fẹ́ gbé gómìnà lọ sí kóòtù.
Ah, mo ní ẹ̀yà amọ̀jì ó ṣẹlẹ̀ o, ìyẹn ò ní dá o.
Àdúrà kò ṣẹlẹ̀ lèmi ń gbà láàjì.
Èmi ò gbàdúrà rẹ.
Èmi ń gbàdúrà rẹ̀.
Ẹ̀yin ti yín èṣù tapo sí kébì lè ríran wò lè yá.
Aláàjì, èmi ń gbàdúrà rẹ̀. Aláàfin, ẹ gbé gómìnà lọ kóòtù ipe kí ló dé tí wọ́n fi fi Olúbàdàn jẹ chairman Council of Obas lọ́yọ̀ State. Ẹ gbé gómìnà lọ kóòtù, gbogbo ọmọ Ọ̀yọ́ wọ́n á support yín, wọ́n á lọ kóòtù. So àwọn àríbi tẹ́ ti borí gómìnà, bóyá gómìnà tẹ́ ẹ gbé lọ kóòtù, bóyá jọ́ọ̀jì tí ó dájọ́, bóyá gómìnà kò ní sanwó fún un. Kí ló dé tó jẹ́ pé ìjà la fi ń forí ìtẹ̀ ìjà? Ìgbà wo la gbọ́ pé àwọn emir, àwọn north, àwọn Haúsá, wọ́n bára wọn jà lórí ipò?
Tó.
Ó ṣe jẹ́lẹ̀ Yorùbá ni.
Àfi kí aya dẹ́kun orúwà bẹ́ẹ̀.
Ó ṣe jẹ́lẹ̀ Yorùbá ni.
Ọba mélòó lẹ ti lọ kí ní palace kọ̀ọ̀kan lẹ ti lọ ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ sí ọba mélòó? Ṣé kìí ṣe ìtìjú ló jẹ́ wípé Aláàfin ò tí ì lọ sọ́dọ̀ Ọọ̀ni Ifẹ̀ láti lọ kí Ọọ̀ni Ifẹ̀? Ọba Ghandi ti lọ ọbẹ̀, kì í ṣe kìíní, kì í ṣe kejì. Ṣùgbọ́n Aláàfin ó ti lọ sọ́dọ̀ Olúwo, Aláàfin ti lọ sí ọ̀dọ̀ Ọlọ́fà, Aláàfin ti lọ sọ́dọ̀ Emir àti Ìlọrin tí ìṣọba Yorùbá. Bẹ́ẹ̀ ti lọ sílẹ̀ Haúsá lọ kí àwọn tilẹ̀ Haúsá náà. Aláàfin ò tí ì dọ́dọ̀ Ọọ̀ni, Aláàfin ò lọ sọ́dọ̀ Olú of Warri. Gbogbo àwọn tó sì wà níjọ coronation yìí.
Tó, ẹ̀yin aráalé, ní tí a gbọ́ ta ní kí a fi síta, òun náà nìyẹn o. Òun ni ọ̀rọ̀ tí special assistant fún Tinubu lórí ọ̀rọ̀ media àti publicity tó fi ta lápá ọ̀dọ̀ tí ọ̀rọ̀ tó sọ sálàáfin yẹn, ojú wo lẹ fi rí, ojú wo lẹ fi wò ó? Orin kan bẹ tí ayé bọ̀bọ̀ kan lọ́wọ́ bẹ̀rẹ̀ pé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀
Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, àjàǹtí èlé yóò máa lẹ́yìn.
Ìyẹn ni Pé ẹni tí a bá wí fún Àfi kí Aláàfin, èmi ò believe pé àwọn èèyàn ló ń kọ́ wọn ṣá.
Ọba tí ó gbọ́ ni o.
A ti ṣojú òpó lẹ́ẹ̀fẹ́ yìí tẹ́ bá fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ náà. Àwọn èèyàn àdèmánìà wọ́n ń kọ́ Aláàfin, wọ́n ń kọ́ Aláàfin. Ṣé Aláàfin wájú ọmọ ọdún 3 tí ẹnìkan ṣẹ̀ máa kọ́?
Alájí, àwọn ilé mọ́kọ̀ wọn o pé, ṣùgbọ́n ààrẹ tí ó sọ fún ara àwọn tó wà ní ààfin tí wọ́n dé bá láàfin tí wọ́n sọ pé báyìí ni o.
Wọ́n ṣe bá wa ń kọ́ yàn.
Orí tẹ̀yìn ló ga jù o.
Ọ̀gá nìyẹn o, ẹ máa díjú máwọn èèyàn káàkiri.
Ẹ gbọ́dọ̀ tẹ̀fẹ́ nìkan kan o. Aláàfin ó wà lóde, ẹ ní rẹ́rìn sáwọn èèyàn. Ọba máa ń rẹ́rìn sáwọn èèyàn ní. Aláàfin wà lójú bẹ́ẹ̀ pé wọ́n ti talẹ̀ kankan tó kú òun lé wọn àti kò wọ́n ránṣẹ́. Ọba yìí lójú máwọn èèyàn.
Kò tiẹ̀ yẹ, kò yẹ. Tó, ẹ̀yin ìyá ti ṣojú òpó lẹ́fẹ̀ẹ́ yìí tẹ́ bá fẹ́ dá sí i.
Tí Ọọ̀ni Ifẹ̀ bá wà lóde, Ọọ̀ni fi mọ̀ kí àwọn èèyàn.
Ó ṣe àdémi kọ́ rò pé tẹ́ bá dìde bóyá wọ́n máa gbin náà ni. Èmi ò mọ̀ pé kò ní pé má wulẹ̀ dìde náà kò ní kankan kù lára wọn.
Ẹ ṣe pé ojú Ṣàngó máa ń lé gbogbo ìgbà, so Aláàfin fẹ́ máa léjú bíi Ṣàngó. Ṣe kí wọ́n gbé igi ọ̀pá Ṣàngó dání.
Mo rántí.
Aláàfin fẹ́ máa ṣe bíi Ṣàngó.
Mo rántí bàbá ọba Lámídì Adéyẹmí kẹta, kọ́ lọ́ọ́ foríjì wọn. Ìtẹ́ sọ pé Aláàfin mọ́ Ṣàngó máa ń lejú àbí nǹkan tẹ́ sọ ẹ̀ ló mú mi rántí. Wọ́n ní wọ́n máa ń kí bàbá Aláàfin àná nígbà yẹn pé ọmọ ikú tí kò gbọdọ̀ pa.
Ọmọ àrùn tárùn gbọdọ̀ ṣe.
Ìgbà tí ẹ wá kú, máa nǹkan wà àṣé gbogbo bó ṣe máa ń kí wọ́n yẹn, òun ti believe pé bó ṣe jẹ́ nìyẹn. Òun ti rò pé èèwọ̀ ni pé ikú ò lè pa Aláàfin.
Àwọn kìíní.
Òun ti tẹ̀lé tí ó ń gbọ́ yẹn pé ikú ṣe lè pa Aláàfin.
Nígbà tó wà lálàáfin yóò sọ pé no, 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 no,
Bó ṣe lálàáfin kú náà ní Spain ló wà. Àwọn onílà oníbò ló ṣe fẹ́ kú. Ó ní Aláàfin ò lè kú láéláé.
Ọmọ tí kò gbọdọ̀
Ó ní tí wọ́n sọ fún òun ni pé ìgbà tó bá tó táìmù tó máa kú, wọ́n kàn wọlé ní v lójú gbogbo èèyàn. Mo ní bàbá yìí ti wo Sàwòrò dé àtàwọn.
Ọmọ kò tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn gbọdọ̀ ṣe. Wọ́n lùlù tẹ̀lé Aláàfin àná, àwọn èèyàn mọ̀ pé ọba ti ń bọ̀.
Bàbá yẹn ń fi àwọn tẹ̀rín tó yàyà tí jó, wọ́n dẹ̀ ń fi agbára ṣọlá.
Tẹ̀rín tó yàyà tí
Wọ́n ní bàbá yẹn ó gbígbàdo ọ̀ràn sẹ́ńkùlé tiyín gangan, ẹ̀ tọ́dẹ̀ gbé sẹ́ńkùlé rẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Ìjà tí ọba Akeem Owóadé wa ń jà lónìí báyìí, nígbà tí a gbọ́ lọ tá a gbọ́ bọ̀ ní sí, wọ́n ní ṣe bọ́ bá àná náà ló dá lẹ̀ Aláàfin Lámídì Adéyẹmí. Ọ̀rọ̀ chieftains chairman tán rotate yìí. Ìbáwọn náà wọn náà dá lẹ̀.
Pé káwọn máa rotate.
Bẹ́ẹ̀ ni.
Ah, parí. Téèyàn bá dẹ̀ ń rotate nǹkan, kò mí pé bọ́yá nìkan ló gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́.
Ọmọ Olúbàdàn àná òun náà jáde, ó sọ ọmọ Olúbàdàn Àṣàǹkẹ́, ọmọ wọn jáde, ó fẹnu ẹ̀ sọ. Ìpè Aláàfin àná náà ló ní kán bẹ̀rẹ̀ rotation chairmanship, wípé báwo ni Ọọ̀ni fi ó ṣe wàá máa jẹ chairman nìkan láwọn lórí.
Ẹ tẹ̀bí jẹ́ tán wá sọ èrò òun tó ti gba federal lọ yẹn.
Àbí nígbà tó máa rotate ẹ nísìn, Aláàfin tòní wá dé pé ẹ̀yin fẹ́ jẹ́ ẹnìkan láéláé, kò lè jẹ́ ẹnìkan.
Tó wa máa ń yà mí lẹ́nu, mi rò pé àwọn ọba tiẹ̀ máa ń ronú pé ọba mi wà tó ju àwọn lọ.
Àwọn ọmọ ẹ̀pẹ́ Ọlọ́run bẹ lókè. Ọba tó yẹ pé ní ìṣẹ́jú kan láì tó ṣẹ́jú kò ní mẹ́mi lọ nísìn.
Ebi lẹ́sọ̀ sì pé ọba Sànkẹ́ àná, Aláàfin Ọ̀yọ́ àná, Ọọ̀ni of Ifẹ̀ àná.
Bẹ́ẹ̀ni. Aládìyẹ nígbà tí fídíò ọba Lámídì Adéyẹmí jáde, ọ̀rọ̀ bẹ̀ làwọn èèyàn ń gbọ́ o.
Àti agbára tí Aláàfin àná lò, ṣùgbọ́n gbà tèmi wò, ọ̀tọ̀ nìkan tèmi wò ń bẹ̀. Ọba Lámídì Adéyẹmí, Aláàfin àná tó wájà tó ń sọ̀rọ̀, àwọn dà lónìí?
Wọ́n ti sí, wọ́n ti kú.
Akálà tí wọ́n darúkọ.
Tán dárúkọ, tán nífẹ̀ẹ́ sígbà yẹn.
Sí.
Adédìbú tí wọ́n jọ pawọ́ pọ̀.
Adédìbú tọ́jọ́ pawọ́ pọ̀, òun dà lónìí?
Fẹ́ni tó bá ronú jinlẹ̀.
Fẹ́ẹ́ tó bá rojìnlẹ̀, àwọn dà lónìí?
Bàbá kan béèrè.
Ṣùgbọ́n ẹ tán dìtẹ̀ rẹ̀ ń gbà wọn.
Òun ti dọba lénìí.
Ó ti dọba lónìí, ó wà lónìí.
Ah, ẹ wo, ẹni ó bá gbọ́n kó yọ tiẹ̀ nú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, tẹ́ bá ń gbọ́ dá tiẹ̀ mọ̀.
Ó wà lónìí. Dá tiẹ̀ mọ̀.
Nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Torí gbogbo àwọn orúkọ tí wọ́n kà kalẹ̀, wọ́n wẹ̀ pé ah, àwọn tó kà kalẹ̀, gbogbo wọn ló lu agbára nígbà yẹn. Wọ́n fi agbára sí kó wa lu agbára, wọ́n lọ́lá.
Tí wọ́n lu ọlá. Wọ́n gbé, wọ́n kàn ní Ládọjà àti yọ ẹ́ kúrò.
Wọ́n ní pé nígbà kan ní pé kò sí nǹkan táwọn fi yọ, bàbá Alámìlẹ̀ yọ sọ pé ó dà, àwọn ní nǹkan táwọn yọ.
Àbẹ àwọn àmọ́ tábà hun sí lẹ́sẹ̀.
Wọ́n sì ní kọ́ máa mú máìkì, kọ́ máa sọ̀rọ̀, wọ́n sì sọ gbogbo ẹ̀.
Àwọn náà, ẹ wo bàbá náà kọ́ ló ń dáríjì wọn.
Wọ́n sì lo ipò agbára nígbà yẹn.
Ẹ wo bọ́ ṣe padà sọ jáde pé àwọn làwọn làwọn hun nǹkan sí lẹ́sẹ̀.
Àwọn làwọn Bẹ́ẹ̀ ni, ẹ tẹ́wọ́ àwọn kan sí lẹ́sẹ̀ kí wọ́n wo ipò tó wà lónìí.
Tọ́lọ́ ni ó ṣe.
Ipò tẹ́yìn wà lánàá, tẹ́yìn ní pé tẹ́yìn fi yọ wọ́n ní gọ́vnà pé ẹ̀yin lọ agbára, àwọn náà tó wà nípò ọba yẹn lónìí báyìí. Òní táwọn wá wà ń bẹ̀, ó wá yẹ wọ́n.
Ẹ̀kọ́ mẹ́nu ọ̀rọ̀ yẹn gan.
tó wà Gọ́vnà lọ, torí tí mo fi ló yẹ wọ́n jókòó ìgbà tó wà gọ́vnà lọ, nígbà tó ń dé orí program event tí wọ́n lọ, gọ́vnà gan dìde, president governor Ọ̀yọ́ State Ṣèyí Mákindé, ó dìde fún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Ọ̀gá o.
Kí wàá lè tó wá jẹ́ pé gọ́vnà tó wá gbé ọ̀pá àṣẹ fún Aláàfin, Aláàfin wa nọwọ́.
Ẹ jọ, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tí ẹ̀ ń gbọ́ wa, tó àwẹ̀ yẹn tó ń bọ̀ àti ìrọ̀wọ́ ẹnì kankan o. Ọ̀rọ̀ tẹ́ sọ ìlú mú mi rántí, àwọn kan wà ń bẹ̀ lénìí, àwọn tàná wọ́n ti lọ, tèní wà ń bẹ̀ báyìí, ẹlòmíì ní ó lọ́la. Yẹn ni pé gbogbo téèyàn bá ní, téèyàn bá ti lágbára, ẹ jẹ́ ká ṣe fọmọlàkejì.
Àwọn tó jẹ́ ayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ.
Ẹ dẹ̀ rí ẹlòmíì, owó tó ní, á rò pé á jẹ́ kí n ná síbi tó máa ti wúlò lára èèyàn. Tó àtúnfàsìkò ìran ilé ti àwẹ̀ Ramadan àtàwẹ̀ àwọn Christian toró fẹ̀gbẹ́ tira wọn ni. Gbogbo ẹ ti súnmọ́ báyìí, kò tiẹ̀ tó oṣù kan mọ́ báyìí. Tó ẹ jọ̀ọ́, ẹ̀yin tí Ọlọ́run bá fún lágbára, ẹ bá wa sponsor Ramadan ọdún yìí. Owó tá a ní ìdìpọ̀ o, ojú ò ní tì yín o. Ẹlẹ́dàá àwọn tẹ̀ ń ṣe fún àwọn tí wàá ń gbòòrò bí àṣà wàṣà Àyìndé, ó ní ẹ wá ganu sílé òun. Wọ́n ti ń retí wa báyìí. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, Ojú ò ní tì yín.
Ọmọ tó ní bàbá wọn la. Ojú òní tí yín o, àwẹ̀ Ramadan wa.
Ẹ dákun, ẹ bá wa ṣùgbọ́n bí a ti ń ṣe lọ́dọọdún. Ẹ tó ẹ ń sọ̀rọ̀ kan lọ, ẹ bá ti fulẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, ibẹ̀ la máa parí ẹ̀ sí.
Ọ̀rọ̀ fídíò tí mo sọ yẹn, àwọn yẹn kàn wo nǹkan tó ṣẹlẹ̀ pé tí bàbá sọ ń gbà ẹ̀, ṣùgbọ́n àwọn orúkọ tán dá ń bẹ̀ ló ba èmi lẹ́rù.
Pé ah ẹ̀yin wá rò pé ọ̀rọ̀ tán sọ yìí dùn.
Báwo orúkọ Àwọn orúkọ yẹn, bó ṣe lo agbára tó ń gbà yẹn, àwọn dà lónìí?
Ànígbà tí secretariat dàrú lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n náà yọ Ládọjà, gbogbo àwọn ẹgbẹ́ onímọ́tò, Sàlàkọ́, Eléwé ọmọ, Òun ló lórí àwọn onímọ́tò ńgbà yẹn.
Bàbá Adédìbú àwọn bẹ́ẹ̀ ni. Eléwé ọmọ.
Òun náà ti kú.
Àwọn dà lónìí. Iléèwé ọmọ dà lónìí.
Eléwé ọmọ ní ilé kan nílùú Ìbàdàn. Ilé yẹn wá di ilé tí ẹnìkankan ò lè wọ̀, wọ́n lè rà á, ẹnìkan kò sì lè wọ̀,
Ah!
torí pé ọjọ́ Thursday ni wọ́n pa lọ́jọ́ náà lọ́hùn.
Tó fẹ́ ṣe ìyàwó ọmọ.
Ìyàwó ọmọ kú Sátidé.
Sátidé.
Ó wá wọ jàlámíà white, ó wá wọ̀ lọ síbi rally Akálà àti Teslim Fọlárin, àwọn ń jà.
Wọ́n fi tí wọ́n fi kó bá tọmọ wọn, torí tọmọ yẹn bá lọ́kọ gan.
Màálù rẹ̀ nílẹ̀ rẹpẹtẹ ń jóná yìí. Ìgbà yẹn ni Teslim Fọlárin wà ní nọ́mbà 4 ní Nàìjíríà. Òun wà ní Senate ńgbà yẹn, òun ní Senate leader. Akálà òun jẹ́ governor.
Governor.
So òun ti wá fẹ́ rò pé tóun bá ti kúrò ní Senate, òun fẹ́ wá ṣe governor tó ń lé kiri ń sìn. Ìjà wá wà láàrin wọn, ìyẹn wá gòdògòdò tiẹ̀ náà wá ní wọ́n pa ẹ̀ pé eléwé ọmọ Akálà ló ṣiṣẹ́ fún. Inú kọ̀rọ̀ kan báyìí ni wọ́n lè pa sí. Wedding ọmọ, ọ̀bẹ náà fi gún yànnàyànnà. Wedding ọmọ yẹn ọjọ́ Sátidé, wọ́n pa lọ́jọ́ Thursday. Ẹ dákun, kí ló dé tà ní lè ṣe jẹ́jẹ́ láyé gan?
Gbogbo agbára, agbára, agbára.
Ayé gbẹ̀ngbẹ̀ já máa lọlé. Abala kejì àparí ẹ̀ síbẹ̀. Ìpàdé wa tó di lọ́la.
Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀. Akẹ́yìn bàbá wa, ẹ̀yin màmá wa, Ẹ̀yin grandfather wa, grandmother, gbogbo etí tó ń gbọ́ wa pátápátá, ẹ̀yin tí ẹ máa padà wò lórí Facebook, orí YouTube, a kì í pé ẹ ṣé o, ojú òní ti wà.
Àmín.
Láṣẹ Èdùmàrè. Ẹ àwẹ̀ ń bọ̀ lọ́nà o, oṣù tó ń bọ̀ làwẹ̀ bẹ̀rẹ̀.
Tó.
Ẹ̀yin ẹ̀yin tọ́lọ́ ń gbà fún, ẹ̀yin tọ́lọ́ ń bá
Ẹ̀yin tọ́lọ́ ń bless, ẹ dákun. Ẹ̀yin tọ́lọ́ ń gbà fún, torí ẹ̀ tọ́lọ́ ń gbà fún ló lè ṣe báyìí o.
Ẹ bá wa dá sí i.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ẹrù tó wà nílẹ̀ OFV àlẹ́ tí rí kankan.
Torí pé adá yín mọ̀ pé ẹ̀yin ni tiwa, ẹ bá wa dá sí i.
Ọlọ́run á bá wa dúró tì í, á dẹ̀ gbé yín lọ́wọ́ sókè.
Àmì ọ̀lọ́ apábì làmùgbà lọ́lé, a kì í pé ẹ ṣeun o, ojú òní tí yín akẹ́yìn bàbá yìí màmá wa lágbọ́n ọlọ́ọ̀bà òkè.
Ẹ èmi àyè gbẹ̀gbẹ̀ ni pé
A tún pàdé lágbọ́n ọlọ́ọ̀bà òkè bí nbọ́lá gbájú ló kọ́ tèmi.
Tí gbogbo èèyàn mọ̀ sí.
Ayé bọ̀bọ̀, a kì í pé ire o, ire kàwé.
Ẹ ṣeun ẹ̀yin ìyá wa, ìpàdé wa di lọ́la, ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.